Ẹni tó jẹ́ pé sàwáù ní àbó kéré sí ọ, onítọ̀ ń ṣe ọ lóore, wọn náà wá fún ní nǹkan tó jọ bẹ́ẹ̀ àbí tó dáa jùlọ, bó ti ṣe yẹ kó ṣẹlẹ̀ nù. Fún un ní nǹkan tó dáa jùlọ àbí irú nǹkan tó fún ọ. Kí ló dé? Wọ́n ní àkọ́kọ́ tí ìwọ tó bá fún un ní nǹkan tó dáa bí nǹkan tó fún ọ, ó ti fi rere pàdé oore. Ò ní jẹ́ kí à ń ṣeni lórí ọ̀tán láwùjọ. Lóòótọ́ kò béèrè o, kò béèrè pé kò fún un ní nǹkan mi o, ṣùgbọ́n ìwọ látàrí pọ̀ gbẹ́sìn yìí ló fi fún un ní nǹkan mi. Bákan náà, wọ́n ní tó bá fi lè san fún pẹ̀lú pé wọn náà fún ní nǹkan mi, ààyè àti sèrègùn sí ọ lórí nǹkan tó ṣe fún ọ ó ti di. Torí kò sẹ́nìkan tí máa ń sorí fún yàn tó jẹ́ pé òun ló fún ọ, ìwọ ò fún ní nǹkan kan tí ò ní fẹ́ sèrègùn. Ká pé agogo ló fún ọ, wọn náà sì ń ta pẹ́ẹ̀nì, wọ́n bá fún ní pẹ́ẹ̀nì, kò ní ra aago lọ́wọ́ rẹ̀ kọ́ máa sọ fẹ́nìkan pé èmi mo fún láago wọn. Torí níjọ́ tí wọn náà bá rí pẹ́ẹ̀nì lọ́wọ́ rẹ̀, wọn náà ò ní rí kọ́ máa lò kọ́ sọ pé mi ni mo fún ní pẹ́ẹ̀nì yẹn. Ẹ ti dínà règùn. Ẹni tó fún ọ lásọ tó ní kó lọ dá sọ́rùn, wọn náà wọn bá sì mú bàtà, wọn náà ní size kílẹ̀ ń lò, ó ní size báyìí, lọ́ba sì gbé bàtà fún. Kò ní rí kó faṣọ rẹ kó fi dágbádá àbí kó fi dá bùbá àti ṣòkòtò, kó máa pé kí ni èmi mo fún. Torí pé wọn náà ò ní rí bàtà tó fún lẹ́sẹ̀ rẹ̀ kí wọn náà sọ pé èmi ni mo fún. Ẹ ti dínà règùn. Eléyìí pàtàkì púpọ̀. Má ṣe jẹ́rú tí ọmọ àgbà tí ò ní fún yàn. Wọn náà wá nǹkan kan kó fún wa. Eléyìí pàtàkì púpọ̀.